Explained that the training was aimed at preparing enumerators for a household survey that will produce a comprehensive poverty map for Oyo State to guide interventions in health, education, infrastructure, and economic sectors. According to him, the last exercise of this nature was conducted over 25 years ago, making the new survey necessary for up-to-date and reliable data.
We need to redo this, have adequate data about the needs of our people, the health needs, the educational needs, the economic needs, and infrastructural needs of our people. We can only get it right by having this type of information, and that's the essence of the training.
Also speaking, the Permanent Secretary, Ministry of Budget and Economic Planning, Mr. Theophilus Ayonleke, while appealing to residents to cooperate with enumerators, assured them that the exercise was not for tax purposes, but strictly for planning and decision making. He also advised the enumerators to record only accurate information and avoid manipulating figures, noting that reliable data will help government make informed decisions for the benefit of citizens.
I want to urge Oyo citizens to cooperate with these enumerators. The program will commence by God's grace next week, Monday, and it will be for 30 days. And it will come up in the 33 local government areas of the states. I want the populace to know that this exercise is not to increase tax or to collect tax from them, but the data that will be generated shall be used.
Identify areas of need and implement targeted interventions to improve the welfare of residents.
And statistics is not complete until you have the other side of statistics. So when you go out, you do survey. That is primary data. It will give you primary data. It will tell you the situation in the state, how people are living, how people are living with themselves together, are living in a community, and the type of families they have, the kind of activities they pursue, their accessibility to education, their accessibility to health, and all other social amenities.
In their respective remarks, the UNICEF consultant, Mr. Matthew Omolade, and the special advisor to Oyo State Governor on Budget and Economic Planning, Mr. Simeon Oyeleke, commended the state government for prioritizing the survey as a step toward improved governance and development. Dignitaries at the event included the senior special assistant to the governor on budget and economic planning, Mr. Kehinde Ogunsanya, senior special assistant, Mr. Elijah Akanmu.
Despite being aware of the risk involved, some commercial motorcyclists who spoke with Business News noted that beating traffic lights often leads to collision with vehicles and poses serious danger to pedestrians. They stressed the need for strict obedience to traffic signals in order to prevent accidents and loss of lives. Traffic lights are installed for the safety of all road users, calling on fellow riders and motorists to exercise patience and obey traffic rules at all times.
Maybe they're already late for work in the morning, maybe, or they have emergency to go with it. So that's the only thing they can make them to make the.
They should be all their body.
After complaining anything, any other thing. Some of them, they'll see the traffic lights, they will not wait. They'll just pass nearby, nearby, nearby. If you are in your hurry, you have to calm down no matter how.
Nǹkan tí mo kàn rí bẹ́ẹ̀ ni pé fún àǹfààní gbogbo aráàlú, tí iná bá ti mú yàn dúró, at least ó yẹ kéèyàn lè dúró fún iná tó bá ti mú yàn dúró, because so many times tí issue máa ń ṣẹlẹ̀ níbí báyìí, accident lóríṣiríṣi ló máa ń ṣẹlẹ̀ níbí báyìí, tó yẹ pé màá yẹn tí wọ́n ti finá síbẹ̀. So accident lóríṣiríṣi máa ń ṣẹlẹ̀, especially àwọn ọlọ́kadà àti àwọn mọ́rúwá yẹn. So àmọ̀ràn mi fún wọn ni pé kán jẹ́ kí a follow rule and regulation traffic law so that wọ́n máa jẹ́ àǹfààní fún gbogbo aráàlú lápapọ̀.
Oyo State Road Transport Management Authority Act of 2009 mandated the enforcement of traffic laws to curb traffic light violations across the state, urging road users to cooperate with the officers and obey traffic regulations. As traffic volume continues to rise in Oyo State,
Adeola Oladele, who was at the school premises in Ijokodo, Ibadan, the venue of the event, says the school authorities appreciated the gesture, and she reports.
The official commissioning of three renovated classroom blocks and two laboratories by the Cheshire High School Old Students Association signals the past students' commitment to giving back to their school community and improving the learning environment.
This is commissioning of the renovated three classrooms and two laboratories.
Giving a background to the project, the president, Cheshire High School Old Students Association, Mr. Babajide Abaton, explained that the association, established about a year ago, identified the deteriorating condition of key school facilities as a major concern, adding that the intervention reflects the association's long-term vision of supporting sustainable development within the school.
We've all drank from the well of the school, and the school is asking for our help. So we have no choice than to come back together and see what we can do to give back. So the good thing is we've been able to see people of like minds who are ready to give in their own little ways. This building was completely down. There was no roof, there was no window, and we were able to brought it back up.
Representing the Commissioner for Education, the local Inspector of Education for Ibadan North, Mr. Korede Adewusi, commended the Old Students Association for complementing government efforts in the education sector, urging other alumni bodies to emulate the initiative.
The present administration, under the leadership of Governor Oluseyi Makinde, remains steadfast in its commitment to the development of education across the state.
The chairman of the school governing board, Evangelist Olukayode, described the project as a clear testament to what purposeful and united old students can achieve, encouraging the association to continue building legacies that would benefit generations of students.
That's one of the things that can actually move this state and, of course, the whole country forward. The idea of all students realizing that the government cannot unilaterally shoulder the responsibilities of schools.
Earlier in a welcome address, the principal, Cheshire High School, Mrs. Sekinat Tijani, gave kudos to the old students for their continued support demonstrated through various initiatives carried out for the benefit of the school.
Last year, they paid for 10 students NECO registration fee. Then a pair of uniform were given to about 17 students. There won't be any problem because if they damage anything, their parents will be responsible for replacement.
The head girl of the school, Glory Marcus, also expressed gratitude to the old students on behalf of the student body, noting that the gesture has boosted their morale. As part of the program, identity cards were introduced for students, while gift items were presented to the Commissioner for Education. Adeola Oladele, BCOS News.
You can watch us on GoTV, channel 134 and channel 113 on Star Times. And now, before I go, contribute your quota to move Oyo State forward. And that ends Oyo State Today. Thank you for joining us. Good afternoon.
Fight of the century. My name is Zain and I'll be your commentator for this match.
Ah, Bobby.
I'll record a song for you.
Can you even read or write?
No be wrong guess you be.
This na my real face.
No.
Start singing for me.
You and I will be as one.
Kéré o, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ló pàrokò ìbéèrè ránṣẹ́ sí yín ká lè jọmọ bó ṣe ń lọ. Wọ́n ní ǹjẹ́ ẹ mọ̀ pé ní báyìí ẹ̀ṣẹ̀ ńlá ni kéèyàn já yanrìn, wọ́rọ̀kúta, ọparun, òkúta lílà àtàwọn èròjà àkọlé sójú pópó? Ṣé ẹ mọ̀ pé ẹ̀yìn àmọ̀ kì í ṣe lé ìgbín? Bẹ́ẹ̀ gẹ́gẹ́ lójú pópó kì í ṣàyè ìgbọ́kọ̀ tó ti godó sí. Bóyá lẹ mọ̀ pé ìwà ìbìkítà wọ̀nyí ló ń sọ àwọn òpópónà tó fẹ̀ dáadáa di tórótó, ṣàkóbá fún lílọ bíbọ̀ gerege ọkọ̀. Àníṣẹ́ àṣà pálapàla ìlòkulò àwọn ọ̀nà tíjọba fowó gọbọi ṣe ló ń ṣokùnfà ìdíbàjẹ́ wọn láìtọ́jọ́, tó sì ń gbọ́n owó tùlù tó yẹ kó lọ sórí ìpèsè àwọn ohun amáyédẹrùn míì lọ lákòótó ọba. Bẹ́ẹ̀ ni ẹ wá gbọ́, àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí níjọba ṣe fẹ́ kẹ́ ẹ gbárùkù ti òun fún ìrànlọ́wọ́ ara wa, pé ká ní àyípadà ọkàn sí bá a ṣe ń lo dúkìá ìlú, ká má bàa farakátà òfin tó tayéye. Àjẹ́ pé ẹ̀yin tẹ́ ń kọ́lé lọ́wọ́ nírònà àtàbádekọ́lé gan-an tẹ́ ẹ kúndùn jíjá èròjà ìkọ́lé sójú pópó, ẹ̀yà ajẹ́kóróké fáǹfààní mùtúmùwà tó ń lo òpópónà. Kékulé ó gbọ́ kó sọ fún toko, kádùn ó gbọ́ kó ròyìn fóbẹ̀ pé láti àkókò yìí lọ, ìjọba bẹ̀rẹ̀ sí fi ọwọ́ ṣìnkún òfin tó gbóná girigiri mú ẹni yòówù tó bá já ìlò kọ́lé tàbí gbé òkú ọkọ̀ sójú títì ṣe ìdíwọ́ fún ìjágeere lílọ bíbọ̀ ọkọ̀. Torí náà, ẹ wá gbódẹ́kun fún ìwà àìlákàsí, ẹ bọ̀wọ̀ fófin àlàáfíà àyíká àti tìrìnà lójú pópó káwùjọ wa lè dùn wò.
Ẹ káàsán, àsìkò iṣẹ́ látàárọ̀. Ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́ la mú wá fún yín. Adémọ́lá Balógun ni oníròyìn yín. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti bẹ̀rẹ̀ ètò ìdánilẹ́kọ̀ọ́ lọ́jọ́ 4 fún àwọn òṣìṣẹ́ tí yóò ṣe àkójọpọ̀ bí àwọn olùgbé nípínlẹ̀ Ọ̀yọ́ bí wọ́n ṣe ní àǹfààní sí ohun amáyédẹrùn nípa mímọ iye àwọn olùgbé nípínlẹ̀ Ọ̀yọ́, kíjọba sì lè ṣètò wọn èyí tí ó lè kárí ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìdánilẹ́kọ̀ọ́ ọ̀hún ló wáyé pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àjọ UNICEF, èyí tí wọ́n ṣe nílùú Ìbàdàn tí í ṣe olú ìlú ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, èyí tí àfojúsùn rẹ̀ wà láti lè ró àwọn òṣìṣẹ́ ọ̀hún lágbára nípa àwọn nǹkan tí wọ́n nílò láti lè kárí àwọn nǹkan wọ̀nyí, èyí tí ó lè jẹ́ kí àwọn tí ìròyìn ọ̀hún kó tẹ àwọn tí wọ́n nílò rẹ̀ lọ́wọ́. Akọ̀ròyìn wa Adébáyọ̀ Àbúrọ́fì ó bá wọn péjú síbi ètò ìdánilẹ́kọ̀ọ́ ọ̀hún. Àlàyé tó kù rèé lẹ́nu Olúwaṣeun Akínọ̀ṣun.
Nígbà tó ń ṣíde ìdánilẹ́kọ̀ọ́ náà, ẹni tí í ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì fún Gómìnà Ṣèyí Mákindé lórí ètò ìnáwó àti ààtò ètò ọrọ̀ ajé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Alhaji Kọ́láwọlé Bello, tọ́ka sí wípé ìdàgbàsókè tó mọ́yán lórí ló dá lórí níní àkọsílẹ̀ iye àwọn èèyàn tó ń bẹ ní agbègbè kan gẹ́gẹ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ó mẹ́nubà wípé láìsí ìròyìn tó tọ́ nípa ibi tí àwọn èèyàn ti nílò ìrànlọ́wọ́ ìjọba, ó ṣeé ṣe kí ìjọba má lè pèsè fún àwọn nǹkan tí wọ́n ń pòǹgbẹ fún. Alhaji Bello ṣe àlàyé pé ìdánilẹ́kọ̀ọ́ náà ní àfojúsùn rẹ̀ jẹ́ láti pèsè àwọn òṣìṣẹ́ tí yóò ka ilégbèé náà sílẹ̀ fún ìdí tó fi yẹ kí wọ́n ṣe àkójọpọ̀ tó mọ́yán lórí nípa àwọn ibi tí ìṣẹ́ òun òṣì ti ń bá wọn fínra ní ìpínlẹ̀ Ọ̀yọ́, láti lè mọ ibi tí ìjọba yóò ti ṣe ìrànwọ́ fún wọn lẹ́ka ètò ìlera, ètò ẹ̀kọ́, ìpèsè àwọn nǹkan amúlùúdùn àti ẹ̀ka ètò ọrọ̀ ajé. Gẹ́gẹ́ bó ṣe wí, lọ́dún bíi 25 sẹ́yìn ní irúfẹ́ ètò yìí ti wáyé gbẹ̀yìn. Ìdí nìyí tó fi yẹ kí ìjọba ṣe àkójọpọ̀ àkọsílẹ̀ mìíràn.
Àwọn tí wọ́n ó lọ káàkiri ìpínlẹ̀ Ọ̀yọ́ láti lọ wo kí ni ipò tí àwọn èèyàn wa wà, kí ni ipò tí wọ́n wà nípa nǹkan ní ibùgbé wọn, àwùjọ wọn, ojú ọ̀nà wọn, ẹ̀kọ́ tí wọ́n nídìí, ilé ìwòsàn tí wọ́n nídìí àti nǹkan ọrọ̀ ajé àti amáyédẹrùn tí àwọn èèyàn wa nílò ní káàkiri gbogbo ìbílẹ̀ 33 tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìdí ẹ̀ tí a fi wá síbí láti wá kọ́ àwọn èèyàn wa bí wọ́n ó ṣe ṣe nígbà tí wọ́n bá bẹ̀rẹ̀ sí yọjú.
Bákan náà, nígbà tóun náà sọ̀rọ̀, akọ̀wé àgbà fún iléeṣẹ́ tó ń rí sí ètò ìṣúná àti ààtò ètò ọrọ̀ ajé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀gbẹ́ni Theophilus Ayanleke, rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn olùgbé ìpínlẹ̀ yìí láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn òṣìṣẹ́ náà. Ó fi ń dá wọn lójú wípé ètò kíka ilé wọn yìí kò wà fún láti san owó orí o, bí kò ṣe láti ṣe àgbékalẹ̀ àti ètò tó yẹ fún ìjọba nínú àwọn nǹkan tó bá ń ṣe fún wọn. Ó wáá gba àwọn òṣìṣẹ́ náà nímọ̀ràn láti máa ní àkọsílẹ̀ tó mọ́yán lórí nípa àwọn ibi tí wọ́n bá ń dé, kí wọ́n sì yàgò fún ṣíṣe àfikún àkọsílẹ̀ iye nǹkan tí wọ́n bá rí. Ó wòye wípé ṣíṣe àkójọpọ̀ àkọsílẹ̀ iye àwọn èèyàn àti ilégbèé tó ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò mú kí ìjọba ní ìròyìn tó tó nípa àwọn nǹkan tí yóò ṣe àwọn aráàlú láǹfààní.
Fẹ́ rọ àwọn ènìyàn wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé bí àwọn tí ó jẹ́ enumerator yìí bá dé ọ̀dọ̀ wọn, kí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn. Kì í ṣe pé wọ́n fẹ́ wá láti rí pé wọ́n fẹ́ ṣe kínní fún wọn pé owó orí, àmọ́ a fẹ́ lò ó láti rí i pé a plan fún Ọ̀yọ́ State ni. Tí wọ́n bá bá wa, ohun tí wọ́n bá bèèrè lọ́wọ́ wa, jẹ́ ká dá wọn lóhùn, kẹ́ mọ̀ jẹ́ ká fi kún tàbí yọ kúrò bẹ́ẹ̀. Wọ́n máa ṣe bí wá léèrè bó àìsí jẹ́ bẹ́ẹ̀ ni ká ṣe sọ fún wọn.
Ṣáájú ni alákòóso gbogbogbò fún ẹ̀ka tí wọ́n ti ń rí sí òǹkà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀gbẹ́ni Teslim Àjùwọ̀n, ti ṣe àlàyé wípé àkójọpọ̀ ìwádìí tí wọ́n fẹ́ ṣe náà ni yóò fún ìjọba ní oore ọ̀fẹ́ láti lè pèsè àyíká tó rọrùn fún àwọn aráàlú, pàápàá jùlọ nídìí ìpèsè àwọn ohun amáyédẹrùn àti ìgbéga ètò ọrọ̀ ajé jákèjádò ìpínlẹ̀ yìí. Ó mẹ́nubà wípé níní ìròyìn tó yẹ nípa iye àwọn èèyàn àti ilégbèé tó ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe pàtàkì láti lè ní kí ìjọba ní àwọn àfojúsùn ọ̀nà tí yóò gbà mú ìgbéga bá ìgbé ayé àwọn olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́.
Ká máa gba data tó pín sí ọ̀kan ní èyí tí àwọn iléeṣẹ́ ìjọba tí wọ́n ń produce, ó ní wípé káwọn èèyàn ó wá sọ́dọ̀ wọn, èèyàn mélòó ló wá lónìí, ẹ jẹ́ ká mú bí ilé ìwòsàn, èèyàn mélòó ló wá sọ́sítù lónìí, èèyàn mélòó ló wá complain pé orí ń fọ́ òun, èèyàn mélòó ni wọ́n treat, èèyàn mélòó ló gbabẹ̀ lọ, àti báńbá náà bó ṣe wà lẹ́dúkéṣàn náà nìyẹn. Òun náà ni pé ọmọ mélòó ló ń bẹ níléèwé.
Nínú ọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n sọ, ẹni tí í ṣe aṣojú àjọ UNICEF, Ọ̀gbẹ́ni Mohammed Okori, tó darapọ̀ mọ́ wọn níbi ètò ìṣíde ìdánilẹ́kọ̀ọ́ yìí, àti ẹni tó jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ àgbà nínú àjọ UNICEF, Ọ̀gbẹ́ni Matthew Ọmọládé, pẹ̀lú olùdámọ̀ràn pàtàkì sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí ètò ìṣúná àti ààtò ètò ọrọ̀ ajé, Ọ̀gbẹ́ni Simeon Oyeleke, wọ́n gbóṣùbà fún ìjọba ìpínlẹ̀ yìí fún bó ṣe gbájúmọ́ níní àkọsílẹ̀ tó yẹ nípa àwọn èèyàn tó ń gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ fún ìtẹ̀síwájú ìṣèjọba rere. Lára àwọn èèkàn tó péjú síbi ètò yìí láti rí ẹni tí í ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì sí gómìnà Ṣèyí Mákindé lórí ètò ìṣúná àti ààtò ètò ọrọ̀ ajé, Ọ̀gbẹ́ni Kẹ́hìndé Ògúnsànyà, amúgbálẹ́gbẹ̀ẹ́ àgbà Ọ̀gbẹ́ni Elijah Àkànmú, akọ̀wé àgbà fún iléeṣẹ́ ètò ìnáwó, ọ̀mọ̀wé arábìnrin Adéníkẹ́ Fáṣínà, pẹ̀lú aṣojú láti àjọ tó ń rí sí àkọsílẹ̀ òǹkà nílẹ̀ wa, Ọ̀gbẹ́ni Mohammed Alábẹ̀léwé. Olúwaṣeun Akínọ̀ṣun ló ròyìn fún iléeṣẹ́ BCOS.
Láìná ní àyàn tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ń ṣe láti pèsè iná ojú pópó sáwọn ìkóríta tó ṣe pàtàkì yíká ìpínlẹ̀ Ọ̀yọ́ láti jẹ́ kí ìjàgàrà bá ètò ìrìnnà àti láti dóòlà ẹ̀mí ọ̀pọ̀ àwọn ọlọ́kọ̀ àti àwọn ọlọ́kadà tí wọ́n ń lo àwọn ojú pópó ọ̀hún. Síbẹ̀ wọ́n sì ń tẹ̀ síwájú láti kọtí ọ̀gbọ́n ìsí àmì tíná tí ó bá ń fún àwọn èèyàn wọ̀nyí, èyí tó sì léwu fún ètò ìrìnnà lójú pópó. Ìwà jíjá iná yìí, pàápàá jùlọ tíná bá tan pupa, ló ti wá di bárakú láwọn ojú pópó wa, pàápàá jùlọ lásìkò tí àwọn èrò tí wọ́n bá pọ̀ ní ojú pópó, èyí tí ó sì ń kọ àwọn tí wọ́n ń lo ojú pópó àti àwọn òṣìṣẹ́ tí wọ́n ń mójútó ètò ìrìnnà lójú pópó lóminú. Akọ̀ròyìn wa Bímbọ́lá Àsáwándé ó ṣe àgbéyẹ̀wò ewu Èyí tí ó wà nídìí títàpá sí òfin ètò ìrìnnà àti láìfi ti àyàn àjọ tó ń rí sí ètò ìrìnnà union nípínlẹ̀ Ọ̀yọ́, OYRTMA, láti fi ṣe àti ọ̀nà láti lè pinwọ́ ìwà aláàbí ọ̀hún. Àlàyé yòókù rèé lẹ́nu Gbẹ̀ngà Olókèdè.
Ìwádìí fi hàn pé àìní sùúrù àti kíkánjú àkánjù láti jèrè tàbí tètè dé ibi iṣẹ́ ló jẹ́ díẹ̀ lára ìdí táwọn tó ń lo òpópónà ṣe máa ń kọ etí ikún sí iná ojú pópó, pẹ̀lú bí wọ́n ṣe mọ̀ pé ó léwu láti ṣe bẹ́ẹ̀. Àwọn ọlọ́kadà tí wọ́n bá ikọ̀ ìròyìn wa sọ̀rọ̀ wòye pé jíjáná ojú pópó lè ṣokùnfà kí wọ́n forí sọ ọkọ̀ tó ń bọ̀, èyí tó sì léwu fáwọn tó ń rin ojú pópó. Wọ́n tẹnumọ́ ìdí tó fi yẹ kí àwọn èèyàn máa tẹ̀lé àmì iná ojú pópó láti dènà ìṣẹ̀lẹ̀ ìjàmbá àti òfò ẹ̀mí.
Nǹkan tí mo kàn rí bẹ́ẹ̀ ni pé fún àǹfààní gbogbo aráàlú, tí iná bá ti mú yàn dúró, at least ó yẹ kéèyàn lè dúró fún iná tó bá ti mú yàn dúró, because so many times tí issue máa ń ṣẹlẹ̀ níbí báyìí, accident lóríṣiríṣi ló máa ń ṣẹlẹ̀ níbí báyìí, tó yẹ pé màá yẹn tí wọ́n ti finá síbẹ̀, so accident lóríṣiríṣi máa ń ṣẹlẹ̀, especially àwọn ọlọ́kadà àti àwọn mọ́rúwá yẹn. So àmọ̀ràn mi fún wọn ni pé kán jẹ́ kí a follow rule and regulation traffic law so that wọ́n máa jẹ́ àǹfààní fún gbogbo aráàlú lápapọ̀.
Alẹ́ àjọ OYRTMA lọ́dún 2009 fún wọn láṣẹ láti rí i pé àwọn èèyàn ń pa òfin ètò ìrìnnà mọ́ lọ́nà àti dènà títàpá sófin iná ojú pópó yíká ìpínlẹ̀ yìí. Wọ́n ti wá rọ àwọn tó ń lo ojú pópó láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn òṣìṣẹ́ àjọ OYRTMA nípa títẹ̀lé òfin àti ìrìnnà. Bí iye ọkọ̀ tó wá ń ná ojú pópó wá sí wá ń pọ̀ sí nípínlẹ̀ Ọ̀yọ́, títẹ̀lé òfin iná ojú pópó jẹ́ ojúṣe àwọn aláṣẹ àtàwọn tó ń lo ojú pópó láti tẹ̀lé òfin náà láì dágunlá sí i. Gbẹ̀ngà Olókèrè ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS.
Lọ́nà láti mú àgbéga bá ìlànà ètò ẹ̀kọ́ kíkọ́ àti láti ṣùgbà ìdàgbàsókè, ẹgbẹ́ akẹ́kọ̀ọ́jáde ilé ẹ̀kọ́ Cheshire High School ni wọ́n ti ṣí àwọn yàrá ìkẹ́kọ̀ọ́ àti ibùdó iṣẹ́ ìwádìí tí wọ́n pèsè fún ilé ẹ̀kọ́ tí wọ́n ti jáde. Akọ̀ròyìn wa Adéọlá Ọládélé ó bá wọn péjú sí gbàgede ilé ẹ̀kọ́ náà ètò wà ní agbègbè Ìjókòdó nílùú Ìbàdàn tí ètò ọ̀hún tó ti wáyé. Àlàyé tó mú bọ̀ rèé lẹ́nu Gbẹ̀ngà Olókèdè lẹ́ẹ̀kan sí i.
Ayẹyẹ ṣíṣí gbọ̀ngàn ìkẹ́kọ̀ọ́ mẹ́ta àti ibùdó àyẹ̀wò iṣẹ́ sáyẹ́ǹsì méjì tí ẹgbẹ́ akẹ́kọ̀ọ́jáde Cheshire High School ṣí ló ṣe àfihàn bí àwọn akẹ́kọ̀ọ́jáde náà ṣe mú ọ̀rọ̀ ilé ẹ̀kọ́ tí wọ́n ti kẹ́kọ̀ọ́ jáde ní ọ̀kúnkúndùn, pàápàá jùlọ nídìí àti mú àgbéga bá àwùjọ ìkẹ́kọ̀ọ́. Nínú ọ̀rọ̀ rẹ̀, ààrẹ ẹgbẹ́ akẹ́kọ̀ọ́jáde Cheshire High School, Ọ̀gbẹ́ni Babájídé Àbátán, ṣàlàyé pé ẹgbẹ́ akẹ́kọ̀ọ́jáde náà tí wọ́n dá sílẹ̀ lọ́dún kan sẹ́yìn rí ipò táwọn ohun èlò wà ní ilé ẹ̀kọ́ náà gẹ́gẹ́ bí èyí tó kù díẹ̀ káàtó. Èyí ló sì mú kí ẹgbẹ́ náà ní àfojúsùn láti túgbà wọn láti mú ìdàgbàsókè tó yẹ bá ilé ẹ̀kọ́ náà. Ó wá rawọ́ ẹ̀bẹ̀ sáwọn olùkọ́ àti àwọn alákòóso ilé ẹ̀kọ́ náà pé kí wọ́n rí i pé wọ́n mójútó àwọn ohun èlò tí àwọn pèsè síbẹ̀.
Ìdí tá a ṣe ń ṣe wọlé ni pé kí wọ́n lè mọ̀ pé ẹ̀kọ́ kíkà ó ṣe pàtàkì, then káwọn fúnra wọn lè jọ láàrin ara wọn. Nígbà táwa wà níbí, a máa ń first, second, third, àwọn èèyàn máa ń nǹkan tó máa ń dùjà jù ní tí ò dẹ̀ sí pé nǹkan kan wà tó tán fẹ́ fún wọn bọ̀, kò sí yẹn mọ́ nsìn. So òun làwa ṣe gbélé dìde pé ta bá ń ṣe yẹn o, káwọn kan lè máa figagbága láàrin ara wọn pé ìwọ ló gbé kínní, ló ṣe ipò kínní ní ọdún tó kọjá, èmi ni màá ṣe lọ́dún yìí. So nǹkan tí.
Alámòjútó ètò ẹ̀kọ́ níjọba ìbílẹ̀ Àríwá Ìbàdàn, Ọ̀gbẹ́ni Akórèdé Adéwùsì, tó sojú kọmíṣánná fẹ́tò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ yìí níbi ètò náà, kan sáárá sí ẹgbẹ́ akẹ́kọ̀ọ́jáde ilé ẹ̀kọ́ náà fún kíkín ayan ìjọba lẹ́yìn lẹ́ka ètò ẹ̀kọ́, tó sì rọ àwọn ẹgbẹ́ akẹ́kọ̀ọ́jáde ilé ẹ̀kọ́ yòókù láti fi èyí ṣe àwòkọ́ṣe rere. Alága ìgbìmọ̀ olùdarí ilé ẹ̀kọ́ náà, Ajínrere Olúkáyọ̀dé, ṣàpèjúwe àwọn àkànṣe iṣẹ́ náà gẹ́gẹ́ bí èyí tó yááyì. Ó wá rọ ẹgbẹ́ náà láti tẹ̀síwájú nípa gígùnlé àwọn nǹkan tí yóò lè máa ṣe àǹfààní fáwọn ìran akẹ́kọ̀ọ́ tó ń bọ̀.
Eléyìí jẹ́ ohun ìwúrí, ó dẹ̀ yẹ kó jẹ́ àwòkọ́ṣe fún gbogbo àwùjọ àti àwọn tó jẹ́ akẹ́kọ̀ọ́ jáde ní iléèwé kọ̀ọ̀kan wípé tí àwọn bá ṣe báyìí, wọ́n á máa ran iléèwé lọ́wọ́. Á jẹ́ pé wọ́n fi ń ran iléèwé lọ́wọ́, wọ́n fi ń ran àwọn ọmọ tó ṣẹ̀ṣẹ̀ ń dìde ilẹ̀ lọ́wọ́, wọ́n dẹ̀ fi ń ṣe àpẹẹrẹ rere fún àwọn ọmọ tó ṣẹ̀ṣẹ̀ ń dìde ilẹ̀ tí wọ́n wà ní ilé ẹ̀kọ́.
Ṣáájú nínú ọ̀rọ̀ ìkíni káàbọ̀ rẹ̀,
Ọ̀gá ilé ẹ̀kọ́ Cheshire High School, arábìnrin Sekinat Tijani, gbósùbà fún ẹgbẹ́ akẹ́kọ̀ọ́jáde náà fún àtìlẹ́yìn tí wọ́n fi hàn pẹ̀lú àgbékalẹ̀ onírúurú iṣẹ́ tí yóò ṣe àǹfààní fún ilé ẹ̀kọ́ náà.
Àwọn ọmọ tó ṣe dáadáa tó ń yege jù láti ìwé ìpele alákọ̀ọ́kọ́, junior one, wọ́n mú ọmọ tó ṣe dáadáa jù ẹyọ kan. Junior two náà, wọ́n mú ọmọ tó ṣe dáadáa títí dé three. Wọ́n sì fún ọ̀kọ̀ọ̀kan wọn ní 20,000 náírà tí kálukú wọn mú lọ ilé. Bẹ́ẹ̀ wọ́n ṣe ní àwọn senior ìpele oní ìpele gíga náà.
Olórí àwọn akẹ́kọ̀ọ́ lóbìnrin ilé ẹ̀kọ́ ọ̀hún, Glory Marcus, fi ẹ̀mí ìmoore rẹ̀ hàn sí ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ jáde náà lórúkọ gbogbo àwọn akẹ́kọ̀ọ́. Ó ní ohun ìwúrí ní ọwọ́ rẹ̀ náà jẹ́ fún àwọn. Lára ohun tó wáyé níbi ètò náà láti rí àgbékalẹ̀ káàdì ìdánimọ̀ fáwọn akẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni wọ́n fún kọmíṣánná fún ẹ̀kọ́ ní ẹ̀bùn. Gbẹ̀ngà Olókèrè ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS.
Túbọ̀ jẹ́ ìgbádùn.
A máa rántí pé àwífúnni kó tó dání, àgbà àjàkadì ní o, àgbà àjàkadì ní o. Ilé iṣẹ́ BCOS ló ń kí gbogbo wa nílọ̀ pé ìgbọràn sàn jẹ̀bọ rírú.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Àjọ tó rí sí ìfẹsẹ̀múlẹ̀ òfin ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀yọ́ State Rule of Law Enforcement Authority, ti fi ọjọ́ 14 gbáko léde fún àwọn onísọ̀ tàbí alátìbàbà èyí tí wọ́n kọ́ lọ́nà àìtọ́ ní àyíká pápá ìṣeré Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ní agbègbè Liberty lókè Àdó nílùú Ìbàdàn láti ká àṣà wọn kúrò lẹ́yẹ̀ ọ̀sọ́kà. Àṣẹ yìí ló bẹ̀rẹ̀ láti ọjọ́ Ìṣẹ́gun Tuesday, ọjọ́ 27 oṣù kínní ọdún 2026, wípé kí wọ́n ká àṣà wọn kúrò kí ó tó di gbèdéke ọjọ́ 13 oṣù kejì ọdún 2026 tí wọ́n fún wọn dà. Ẹ má gbàgbé o, 13 February 2026, fún àyíká tó dùn ún wò, mọ́ tónítóní àti èyí tí yóò ṣàtọ́nà àwọn olùdókòwò wá sí ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba. Olùkéde, alága àjọ tó rí sí ìfẹsẹ̀múlẹ̀ òfin ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀yọ́ State Rule of Law Enforcement Authority, adájọ́ fẹ̀yìntì Adérónkẹ́ Adérẹ̀mí ló ń lago ìkìlọ̀ yìí o.
Ready to be entertained? We've got you. GoTV's got more shows just for you.
That's right.
More movies?
Yes.
Jackpot. More kids shows?
Of course.
And more football than anywhere else.
No doubt about it.
Yes, we've got more, and we've got you. Pay for your current GoTV package and we'll upgrade you to the next highest package. Get more with GoTV at home or on the go with GoTV Stream. GoTV, love it.
The audience requesting for tickets and it's going wild.
Yes.
Now you resemble your father.
In that case,
That is a special order.
Pounds and dollar.
Gen Z papi.
Gen Z papi.
Who is this Homo sapien?
Oh, you mean that hippopotamus?
You want to spoil my children?
Àìmásìkò, àìmásìkò.
You're welcome to the biggest.